Mínísítà ọ̀rọ̀ ààbò inú ìlú tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Ọ̀gbẹ́ni Abdulrauf Adésọjí Arẹ́gbẹ́ṣọlá, tó tún jẹ́ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun láàrin ọdún 2010 sọ́dún 2018, tó sì tún jẹ́ akọ̀wé ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, lásìkò yìí, ìyún Ọ̀gbẹ́ni Abdulrauf Arẹ́gbẹ́ṣọlá iná là ń sọ nípa ẹ̀ o. Ó mà ti tú àṣírí lórí bí ètò ìdìbò ààrẹ ọdún 2027 bí ó ṣe lọ àti bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ìdí àti àṣírí tí ó fi pàdánù ètò ìdìbò náà, tí Arẹ́gbẹ́ṣọlá sì jẹ́ kó di mọ̀ wípé kí àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress àti Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ká má ṣe lọ́ọ́ máa dùnnú tàbí lọ́ọ́ máa ṣe àjọyọ̀ wípé lásìkò yìí ọ̀pọ̀ àwọn gómìnà ẹgbẹ́ òṣèlú alátakò ni wọ́n ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC, tó túmọ̀ sí pé bóyá àwọn yóò jẹ́ káwọn jáwé olúborí nírọ̀rùn lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2027. Ọjọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, èyí tí í ṣe ọjọ́ 27 oṣù kínní ọdún 2026, ìyẹn the 27th of January 2026, ìní Ọ̀gbẹ́ni Abdulrauf Arẹ́gbẹ́ṣọlá ni ló sọ̀rọ̀ yìí ní ìlú Àbújá lásìkò tí agbẹnusọ ẹgbẹ́ òṣèlú ADC, ìyẹn Malam Bọ́lájí Abdullahi, tó tún fi ìgbà kan jẹ́ mínísítà fún ọ̀rọ̀ eré ìdárayá lórílẹ̀‐èdè yìí, tí ó ń ṣe ìfilọ́lẹ̀ ìwé tó kọ, ìyẹn ìwé tí wọ́n pè ní The Loyalist, tó sì jẹ́ pé lásìkò tí wọ́n ń ṣe àkójọpọ̀ ìwé náà ní Arẹ́gbẹ́ṣọlá ni ló sọ̀rọ̀ lórí ètò ìdìbò ọdún 2027. Arẹ́gbẹ́ṣọlá jẹ́ kó di mọ̀ níbi ayẹyẹ náà tí àwọn adarí ẹgbẹ́ òṣèlú alátakò lọ́lọ́kan-ò-jọ̀kan tí wọ́n wà níbẹ̀ wípé kò ní rí bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ẹgbẹ́ òṣèlú APC ṣe ń rò ó. Ní gbogbo èròǹgbà wọn pé àwọn gómìnà gómìnà tí wọ́n ń kúrò nínú ẹgbẹ́ òṣèlú alátakò, pàápàá nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party àti àwọn tó ṣẹ̀ṣẹ̀ tó darapọ̀ nínú ẹgbẹ́ òṣèlú New Nigerian People's Party, NNPP, yún gómìnà ìpínlẹ̀ Kano Yusuf Abba. Ó ní eléyìí kò túmọ̀ sí pé Tinubu ìní yóò jáwé olúborí lásìkò ètò ìdìbò ààrẹ ọdún tó ń bọ̀. Ó ní ìdí tí wọn yóò fi mọ̀ páwọn gómìnà kan ló lè jẹ́ kéèyàn jáwé olúborí ó lásìkò ètò ìdìbò ọdún 2023 tó kọjá, ó ní eléyìí ló tú àṣírí náà. Ó ní Tinubu ṣèbóun ló ní gómìnà ìpínlẹ̀ Èkó. Ó ní kí ló dé tí wọ́n yẹ̀yẹ́ Tinubu mọ́ ìpínlẹ̀ Èkó tó bá jẹ́ páwọn gómìnà ìlú ń jẹ́ kí èèyàn jáwé olúborí? Ó ní ibi tó burú dé fún Tinubu, ó ní ní wọ́ọ̀dù ẹ̀ wọ́n nà á mọ́bẹ̀ nílùkulù, ó ní níjọba ìbílẹ̀ wọ́n nà á níbẹ̀ nílùkulù. Bẹ́ẹ̀ ló ní ní gbogbo ilẹ̀ Yorùbá gan. Ó ní agídí ní ẹgbẹ́ òṣèlú APC tó jẹ́ pé àwọn ni wọ́n ń ṣàkóso ìpínlẹ̀ márùn-ún mẹ́fà ni wọ́n fi rí ìbò bíi ìdá 55, 55%, èyí tó ló túmọ̀ sí pé lọ́dún 2027 tó ń bọ̀ yìí o, àwọn gómìnà kò lè gba Tinubu àti ẹgbẹ́ òṣèlú APC sílẹ̀ lọ́wọ́ ìyà.